Wa Gbankanbi TV. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fáwọn ìròyìn mìíràn tá a tún mú wá fún wa lónìí. Mo sì wá igbákejì mi, mi ò tí ì rí i, Bọ́lá Tinubu ló sọ bẹ́ẹ̀. 2023 presidential election: Bọ́lá Tinubu ní òun ṣì ń wá igbákejì. Olùdíje sí ipò ààrẹ ní ẹgbẹ́ òṣèlú APC Bọ́lá Ahmed Tinubu ti ní òun ṣì ń wá ẹni tí yóò jọ díje du ipò ààrẹ ní ọdún 2023 nítorí òun kò tí ì rí igbákejì òun. Ìkéde Tinubu yìí ló fi ìdí rẹ̀ múlẹ̀ pé Kabiru Ibrahim Masari tí wọ́n fi orúkọ rẹ̀ sílẹ̀ lọ́dọ̀ INEC gẹ́gẹ́ bí igbákejì olùdíje ààrẹ fún APC kò jẹ́ fìdí rẹ̀ lásán ni. Tinubu fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ lásìkò ayẹyẹ ọjọ́ ìbí abẹnugan ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin Fẹ́mi Gbàjàbíàmílà ní Àbújá, tó sì ṣe ìfilọ́lẹ̀ ìwé tí wọ́n pe àkọlé rẹ̀ ní Mr Speaker. Tinubu ní òun fẹ́ràn ìbáṣepọ̀ tó wà láàrin Gbàjàbíàmílà àti igbákejì rẹ̀ tí òun yóò sì wo àwòkọ́ṣe rẹ̀. Ó ṣàpèjúwe Fẹ́mi Gbàjàbíàmílà gẹ́gẹ́ bí akíkanjú tó mọ iṣẹ́ rẹ̀ níṣẹ́ tí kò sì ṣe ìmẹ́lẹ́ nípa òṣèlú. Bákan náà ló fi kún un pé lábẹ́ ìṣèjọba rẹ̀ kò sí alákatakítí alátakò sí ìjọba Buhari ní ilé ìgbìmọ̀ aṣòfin tí wọ́n sì gba ìjíròrò láàyè. Nínú èsì tirẹ̀, Gbàjàbíàmílà rọ Tinubu láti gbìmọ̀ pọ̀ pẹ̀lú òun tó bá ti ṣetán láti yan igbákejì rẹ̀, tó sì dápàárá rẹ̀ pé Tinubu yóò sanwó ní báyìí tó bá fẹ́ gba ìmọ̀ràn òun lórí.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.